Ọláìwọlá Álímì Àjàlájà ni.
Bàbá, lónìí àwọn ẹbí Bímbọ́ Akínsànyà, ọ̀kan nínú yín ó ṣe ẹ̀yẹ fún màmá wọn. Kí lè rí sí eléyìí? Kí sì ni wish fún màmá?
Mi ò mọ ibi tí Yorùbá ti bẹ̀rẹ̀. Ṣe rí màmá wa tá à ń ṣe ayẹyẹ 80 years birthday fún lẹ́nu, màmá dáadáa ni wàlá dáadáa, màmá tó máa ń fẹ́ràn ọmọlọ́mọ bí ọmọ. Mo súnmọ́ wọn, mo close wọn ni. Tẹ bá ṣàkíyèsí, èmi ò kí ń fò lọ sí party. Party tí ò bá pọ̀ mí gbọ̀ngàn, ẹ lè rí níbẹ̀. Màmá yìí, mo rántí ọdún àwẹ̀ tó kọjá ìṣẹ̀lẹ̀ kejì lọ́hùn, mò ń ṣe fíìmù lọ́wọ́, mo gbé Bímbọ́ Akínsànyà sí location. Màmá wa ń bèèrè lọ́wọ́ bí bàbá Àjàlá tó pè síṣẹ́ kúrò tí màmá rí oúnjẹ tí ó máa fi ṣí location. Ṣé àmọ́ pé mo fi títóbi Ọlọ́run ṣe, màmá dẹ̀ ń ṣe mọ́ínmọ́ín, wọn ní kọ́ máa wá gbé for almost one week mo fi wà ní location. Màmá tá à ń ṣe bẹ́ẹ̀ dé wá ní Àjàlá ọmọ mi ló ní àwọn ọmọọṣẹ́ kan wá bẹ́ẹ̀ gbé mọ́ínmọ́ín. Màmá, mo láì gbé mọ́ínmọ́ín. Màmá dẹ̀ ń ṣe mọ́ínmọ́ín fún wa láìtàlá.
Kẹ́bí ṣì
Tí mo fi ṣì. So màmá yìí láti ilẹ̀ dẹ́ pé wọ́n fún èèyàn mọ́ra.
Christian ni màmá.
Yes.